Ariwo kékeré kọ́ ló sọ lágbo òṣèlú orílẹ̀-èdè yìí lọ́jọ́ Etí tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 27 oṣù kẹfà ọdún tá a wà yìí, the 27th of June 2025, nígbà tí alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Alhaji Abdullahi Ganduje, tó kọ̀wé fipò sílẹ̀ nítorí tó ní ìlera òun fẹ́ lọ mójútó, tí ọ̀rọ̀ ọ̀hún tó sì di ariwo ńlá. Ẹ̀rọ tó wípé látìgbà tí Ganduje tó ti di alága àgbà ẹgbẹ́ òṣèlú APC ní àwọn kan tí ń fẹ̀hónú hàn wípé kì í ṣòun ló yẹ kó wà nípò náà. Bẹ́ẹ̀ làwọn aráàlú gbogbo ilẹ̀ Haúsá, ìyẹn North Central, wọ́n fẹ̀hónú hàn pé ipò àwọn ní Ganduje ló gbà, nítorí pé ọmọ àwọn Abdullahi Adamu iná ṣẹ̀ṣẹ̀ kúrò nípò náà. Bí wọn yóò bá sì fi èèyàn míì rọ́pò, ó yẹ kó jẹ́ pé láti àárín gbùngbùn ilẹ̀ Haúsá lọ́dọ̀ àwọn ènìyàn ni tí wọn yóò fi rọ́pò Abdullahi Adamu iná ni yóò ti wá. Ṣùgbọ́n níṣe ni Ganduje ló máa kọ̀wé fipò sílẹ̀ lójijì lọ́sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe nítorí pára Ganduje ò yá ni ó ṣe kọ̀wé fipò sílẹ̀, bí kì í ṣe nítorí òṣèlú. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé nítorí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano tó díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian People Party, NNPP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó kọjá, ìyẹn Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, òun gan-an ní pàtàkì ìdí tí wọ́n fi jẹ́ kí Ganduje kó fipò sílẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìpàdé alágbára àti ìpàdé ìkọ̀kọ̀ ti wáyé láàrin Kwankwaso àti Tinubu lórí bí yóò ṣe padà sínú ẹgbẹ́ òṣèlú APC, nítorí pé Kwankwaso lẹ́nu ní ìpínlẹ̀ Kano àti gbogbo ilẹ̀ Haúsá dáadáa. Èyí gan ni wọ́n sì ní ó jẹ́ kí Kwankwaso kó sọ fún Tinubu pé ọ̀tá lòun àti Ganduje, nítorí pé lẹ́yìn tó ṣe igbákejì òun ní ìpínlẹ̀ Kano látọdún 2011 sọdún 2015, ó ní níṣe ni ọkùnrin náà inú dalẹ̀ òun, tó sì lóun ò lè jẹ́ kó jẹ́ alága lóun lórí àti pàwọn ò lè jọ ṣiṣẹ́ pọ̀. Eléyìí la gbọ́ pé ó jẹ́ kí Tinubu fi ọ̀rọ̀ Ganduje tú Kwankwaso nínú, nítorí pé ló mọ̀ pé Kwankwaso lẹ́sẹ̀ ó sì lẹ́nu ju Ganduje lọ ní ìpín òṣèlú ìpínlẹ̀ Kano àti ilẹ̀ Haúsá. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Tinubu ò ní dúró sílẹ̀ kí inú Ganduje náà má bàa bàjẹ́. A gbọ́ pé èròǹgbà àti Tinubu tó ń gbà báyìí ò ní láti fi Ganduje ṣe ọ̀kan lára àwọn aṣojú Nàìjíríà sí orílẹ̀-èdè míì tó ń pè ní ambassador, níbi tí ó ti lọ́ọ́ máa gbádùn, tí ó máa jẹun ayé ẹ̀. Gbogbo eléyìí la gbọ́ pé ó jẹ́ kí Ganduje kó kọ̀wé fipò sílẹ̀, pàápàá bí Tinubu ṣe fẹ́ dun àwọn ọmọlẹ́yìn ààrẹ àná, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, Tinubu bí nínú, nítorí pé látọ̀dọ̀ wọn la gbọ́ pé yóò ti mú alága tuntun, pàápàá gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa, Tanko Al-Makura, tí wọ́n ní òun ló ṣeé ṣe kó gba ipò náà lóṣù kejìlá tí ẹgbẹ́ òṣèlú APC bá ṣe ìpàgọ́ wọn. Ṣùgbọ́n ní báyìí o, Ganduje ti lọ o, nítorí òṣèlú ọdún 2027 àti Kwankwaso sì ni. Bẹ́ẹ̀ ni wọ́n ti fi igbákejì ẹ̀, Alhaji Bukar Dalori, ṣe adelé alága ẹgbẹ́ òṣèlú APC báyìí.